Na this thing wey dey go up and down na I say make I carry come. Say make una come, people wey never see am. Say make una come use, come see am by una sef. And make una come use una ear hear wetin dey happen for here. My people, me I never, I swear to God, I never see this kind thing before. I never see am before. I never, that is my first time. They say this life now, this life, I don't know wetin dey happen no. I don't know what is going on. Make I not be like say I dey waste una time.
I know if I see it, I will throw up. I'm not interested in seeing it.
Throw. You not do am.
If I see it, I most likely will not even look at it.
Throw up for we. Abeg make we dey hear well. You wey spoil.
Do you understand? I most likely will not look at it. Not because I am only than that. Who told you people that? Who told you people that? But there comes a time in everyone's life, you will know that there are some lifestyle that is not good. There's a particular age that you will find doing such a thing. You will think, oh, it is peer pressure. Oh, I got to belong.
Belong.
Oh, in fact, some people do it for money.
Got to belong for real. Yes, that one, yes.
Do you understand?
Yeah. You are right.
Some people do it for money, to put food on their table.
I got to belong. No.
So there are many reasons why some is just that they are promiscuous.
For money, no. Of na madness. Very, very.
So, do Sisi Alagbo and Engineer Kanran, do they fall into this category? Of course not. The little we know about Sisi Alagbo, God has blessed her. I don't know her age, but I want to guess she should be in her 30s.
30.
I may be wrong. And that guy too, Akeem, he looks like someone that is in his 30s or 40s.
Oh, wow.
You know, people that are short. Sorry. It's people that are short. Èèyàn kúkúrú bìlísì. Sorry, dwarfs, if you are here. Me too, I'm one of you people. I'm just 5'3", kúkúrú. But for a man, when you are that height, gbogbo nǹkan tó yẹ kó fi ga, ó ti fi ṣónú. Don't forget, Engineer Kanran on this our platform is a typical example of a man in the society that I do not like how they treat women. So it's not in our good book. It's not. On this platform, it's not in our good book because of his antecedent. If you make sense from what I'm saying, because of his antecedents. You know me for one thing. I am not in any way a feminist. Know me for one thing. I am not a feminist. I'm not the type that's, you know, if it is a man that is doing it right, I will agree with you people and say, no, this man is doing it right. So it's not, let's not say because it's a woman that is a crying wolf now. We are, you know that one. Some of you will fight me and say, no, it's the one. I say, no, ọkùnrin ló jàre. But on this our own platform, Engineer Kanran has a terrible reputation. Horrible what antecedent, which we have addressed. Some of you probably didn't agree with me. I can't remember, But for me, I will just state my stance and use that in analyzing what is on ground. Now, Engineer Koron, his name is Akeem, came into our cyberspace suddenly. Who brought him into our cyberspace? Sisi Alagbo. Nobody knows him. And this was when Sisi Alagbo's mother, godmother, is it because, you know, if anyone you look up to, do you understand? And you call your role model, if we just would say automatically godmother. So Mewalaka and Sisi Alagbo started this brouhaha, and Engineer Koron went into his car and trashed Mewalaka. That was when they opened their yash, and then some of us that didn't notice them, yeah, we were able to now understand that, oh, Mewalaka went to do shop opening. Mewalaka is close to them. Mewalaka is a godmother to Sisi Alagbo. Mewalaka this, Mewalaka that. And the way the whole thing played out, I sat here that day and I told Mewalaka, I told her to hold her peace. And I told Sisi Alagbo that this thing, now here we go there, she's going to regret. Let me tell you people one thing. Look at adults. When you look, you see some people that talk to many of you, who Rita, who Jade, who more WhatsApp. If you've been around, you've done that. When kids are doing stuff, the way you'll be laughing, you'll be laughing because you already know where that thing will end. And if you are quick to call those kids and call their attention, come, my daughter, come, my junior, or come, my goddaughter. This thing you are going, Egungun, be careful. Express ló wà yìí, kó má lọ pàdánù ẹ̀mí ẹ̀. If they advise you like that and you quickly hear, ó máa ń ṣèyàn láǹfààní. But with the way this Sisi Alagbo was behaving then, she refused to listen to her godmother. And of course, Sisi Alagbo's mother, Mama, I hope you are seeing how you aided and abated your child. When sometimes tára àtá bá ń pè àkíyèsí yín sí nǹkan pé this thing you are doing is not good. Do it this way, do it that way. It's always good that you listen, especially when the person is elderly to you. Many people told Sisi Alagbo that that period, that time, if nobody, at least I remember that I seconded Mewalaka to tell her then that this engineer Koron that she's with, it's a no-no. She's going to regret it. She will regret it. Ah, ó bà ní o. If you know her, go and tell her. Ó bà ní o. Kò tí ì bàjẹ́ o. Kò bá da kò gbọ́ra. I remember the mother came out and the mother was saying stuff like, Abiyamọ ayé, they should help her o, save her from Mewalaka. And that was when I said, if I am in Mewalaka's shoe, I will back off. I will stay aloof. It surprises me that I see many of you abusing Mewalaka. Ó jọ mí lójú. It surprises me. You see, maybe Mewalaka, yeah, Of course, she will still have them within. She will still not for, be hurting, definitely. Yes, she's the one that came to talk about it. This threesome, you understand? This threesome, she's the one that came to talk about it. Metasome, I will call it Metasome. You understand? She's the one that came to talk about it. But is she the one that shared it? They said this video has been out there since January. We are in 1st of May. So the video has been out there. I'm going to play something Mewolaka said. Mewolaka allegedly said they have been using it to obtain money from Sisi Alagbo. 2, 3. The people that watched the video and that I listened to them, from Mewolaka to one guy like that, I don't know what people call that guy, but it's on TikTok. I listened to few people that watch it, and I heard them say that Sisi Alagbo was naked there, but she wasn't the one that they were, this irresponsible, dirty boy, and they said his penis has lapalapa. Some people said it's not lapalapa, it's dry skin. Ó ní kúrú náà ní gbogbo okó. And he was stabbing this girl. The girl, it is alleged that the girl is a 20 years old girl. And I want you to take time and listen now. 20 years old girl, whom the mother, she's a university student. The mother brought her. The mother is the one that is friend with Sisi Alagbo. Because at first, it was alleged that the lady is a Sisi Alagbo's friend. I kept calm. I was waiting to see if, okay, maybe it's a friend, even. But later it was discovered that the girl is a 20 years old girl who is in the University of Ibadan. That, since she was, they said she lives around the Ikorodu, that her mother brought her to Sisi Alagbo to live with Sisi Alagbo during this school period. And the girl said that they drugged her. Torí mo fẹ́ kí ẹ̀yin tí adájọ́ tẹ̀ ń dájọ́ aké kiri. You understand? Tẹ̀ ń dájọ́ aké kiri, tẹ̀ kàn ń dájọ́. So, meaning intentional. They intentionally carried a 20 years old girl who is vulnerable, who put this child in the shoes of our children. And my third born is the age of my third born, my demo. How many brain ni irú àwọn yẹn ní? A 20 years old child, 20. And the girl, are you listening? The girl went to stay with Sisi Alagbo, and Sisi Alagbo's husband with clear eyes. Sisi Alagbo was there naked. In fact, I learned she mentioned, Mama, the way they said he was drilling the girl, the girl was so uncomfortable, no, wasn't enjoying it, no reciprocation, was not herself. To those that watch it and they analyzed it. Why are you, Agbagbo, why are you saying 23? I heard from the source, they said 20. What is your issue? 20 and 23, is it still, why are you going on and on? 20 and 23, is it any age to even talk about? Why are you people like this? At 23, at 20, don't type anything there.
Sọ̀rọ̀ lọ báyìí, ẹ máa minute on nonsense. Nǹkan tó jẹ́ problem gangan ẹ ní kọjú sí yẹn, kẹjẹ ká sọ ká yànnàná ẹ̀. You are writing it, you are going on, you are saying we at HND, at university, there's not no difference. That is not the bone of contention. I don't want you typing here again. As I was saying before, this Agbagbo has been interrupting me. Do you want to hear it where the person that knows the lady said the girl is 20 years old? You are here typing, no face. The guy that I said is the one that knows the girl, said the girl is 20. You are here saying it's 23. Do you know the girl? Did you speak to the girl? Àwọn tó bá girl sọ̀rọ̀ wọ́n ní 20. You are here typing. They said, oh, University of Ibadan. You are here saying HND. What has that got to do with what the problem is? And sọ̀rọ̀ problem. You are talking about age. As I was saying, I don't know what is the difference between 20 and 23. You know, initially people thought that they carried the rumor that the girl is Sisi Alagbo's bestie. Ṣé ó ti ń yé yín sìn? Now it's been discovered that the girl is not a friend. She's like ọmọ àbúrò that they went to put. The mother took the girl to Sisi Alagbo to live with Sisi Alagbo during school term. It is alleged that she's in UI, University of Ibadan. They spoke to her personally. I can play it. Ṣé ń gbọ́ mi? Now, this girl, if a child of 20 years old is being put under this nuisance called Akeem, and the wife, Sisi Alagbo, a child put under your care, you are videoing that child. And you know, Ewo is either they told the guy, the girl, because I learned the girl is a very decent, easygoing, quiet lady. As at yesterday or today, the mother of the girl is yet to know pé ojú ẹ̀ wà lórí social media níbi tí wọ́n ti ń kùlùbọ́ ẹ̀, tí Akeem ti ń bá sùn ruggedly. Do you understand? Ibi tí Akeem sleeping with this girl ruggedly. They carry the girl, they did that to her, Sisi Alagbo and Akeem. Ibi tèmi ti ní problem nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ nìyẹn. They did it, there was intention. You see, in law, if they are going to charge you to court for a case, an investigation is done thoroughly, especially in the case of crime, they will always look for intent. Intent. And when they prove it beyond reasonable doubt that intention wà ńbẹ̀, they will give you the maximum of that charge. The intent there is that Sisi Alagbo purposely by wọ́n ní òun ló ń fídíò. That's one. The intent there is that Sisi Alagbo, allegedly they said, I'm sure many of you that have watched it said, "Mama, is it don't ma don't is it like stop, don't over knack the girl o, don't má ṣọmọ lọ́mọ léṣe o." When this useless guy was, they said he was drilling the girl. They also said he was doing it like there was something, a reward for what he was doing. Look at it. The intention is there. Those two people Culprits. I don't want to hear where some of you saying the wife, they in fact, I will play Mewalaka what they told, what they claim Sisi Alagbo is claiming now that òun fantasize ni. That's her fantasy. How can you fantasize and destroy another person's life? Why didn't you use yourselves? The two of you, if it was the two of them, do you know I would advise us that kí ló wá kàn yín? Ṣebí ara wọn ni. The third party ọmọ tó wà ńbẹ̀ is the crime. The third party, that child there, that lady there is the crime. I was told that the child, I mean the girl, was also trying to cover up her. She was not at ease. They said she was drugged. They said she was drugged. So purposely, they carry themselves and did that. Even if they want to use it to promote their herb, is it okay? Is it okay? Tí ò bá ń ṣe pé èdì lélẹ̀. Is it okay? And with way kí Akeem yẹn ṣe rí, how can a normal human being be looking at her husband be knacking another person bẹ́yìn? Tó wá ń ṣe pé another person, ọmọ ọlọ́mọ. Why didn't they go and bring Ìyá Ikmot? Ọmọ ọlọ́mọ that is not married to, that only came to spend time with them. You people are doing this what they call slave, what? Trafficking people for sex, trafficking for XEX. Mi ò mọ bí mo ṣe fẹ́ tí mo ṣe fẹ́ sọ making, so that I don't say things that would affect the page. Do you get me? This is what they call trafficking people for sex traffic. And you were doing it. You were doing it to thumb in that child, that girl. They are criminals. Now the secondary is now who leaked the video. Do you understand? But what has transpired? Do you know how many people are falling victim of these animals? What kind of wildness is that? Tí n ṣe pé èèyàn mugbó àbí èèyàn wà on cheap drug. What kind of wildness nìyẹn? Why tẹ́ ẹ̀ ṣe lọ mú ìyá Ikmot? Why did they go and get ìyá Ikmot? Tí nuisance bọ̀bọ̀ yẹn ó ti sanwó ẹ̀, ó ti san at least ó ń fẹ́. They should have at least invited ìyá Ikmot. Why that child? Why did they do that kind of video? What is the aim? What is the purpose? That you will just stand tó ń ṣe pé òun fa cheap drug. Irú wildness wo nìyẹn? Irú fantasy òṣì wo nìyẹn? Irú nonsense and ingredient wo nìyẹn? Irú jágbajàgba wo nìyẹn? Ní ìwọ tí òun fi aṣọ borí, ní ìwọ tó ń pe ara ẹ ní ọmọ ẹ̀sìn, bó tiẹ̀ ń ṣọmọ ẹ̀sìn, ní ìwọ tí wọ́n bí nínú ilé mùsùlùmí, Akeem, then somebody is videoing you. If you have not been doing it, if you are not a, that kind of horrible person, tó yẹ pé lifestyle yín bó ṣe dọ̀tí nìyẹn, you èèyàn lè ipò simple pé o fẹ́ lọ toilet. Do you know if somebody is standing and you want to poo-poo, it won't come because ojú máa ń tì dọ̀tí. It won't come. Except and only if you are so used to that person that you can even fart, ó fẹ́ fi sósì. Do you know that some people, they can't fart in front of their husband? Ó máa níbi tẹ́ ti bàdé kí iṣó tó lè bọ́lá. So for you, kí okó ẹ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé okó ẹ tó ní làpálàpá kó tó lè máa ṣì stand well well when somebody is videoing you, Tẹ́ni yẹn ò sí nínú performance yẹn. And for her to be naked, definitely I believe that maybe that girl held the video first. You understand? And they did. Then ó wá ní ó yá, tọ́ọ̀nù ẹ̀ṣọ́ tí rí pé èmi náà ṣe, ó yá, ìwọ náà ṣe kí n fídíò ẹ̀. So because I don't know the videos you people have seen, there's no way, nobody can tell me that they too, they didn't do, they did. There's no way to make that girl feel at ease and for them to lure that girl into that deep, into that deep, into that deep something, how they lured her into it. I am so sure that's why they said that she was naked. Let us listen to Mewalaka and you will hear some things. Please, Mewalaka, I'm going to play your video here. I'm going to play your video here. I'm going to play your video here. I know I kept it somewhere. Let's listen to Mewalaka, please. I just want to hear something.
Part two. Gbogbo yín lẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sẹ́yìn nípa àlọ́kọ àlọ́kọ. Di kókó ohun tó fàjà ni wípé lẹ́yìn ìgbà tí mo ti bá wọn wí, tí mo ti sọ wípé báyìí báyìí báyìí, mo sọ wípé èmi ò Mewolaka o, I won't be a party to ẹni tó máa bá yín drag ìyálé. Nǹkan tó wù tí ìyálé yẹn bá ti ṣe ní pàṣẹ ẹ ló bímọ rí kẹ tó fẹ́ ẹni bóyá ó ṣàgbèrè ni, kò kàn mí. Ó ti fẹ́ yàwó lè ṣe déédéé. Ntí mo fi ṣe ẹnjìníà nìyẹn. Ohun tí wọ́n fi bọ́ sórí social media tán ní mo fẹ́ máa dictate life wọn. Now, ohun tẹ́mi wá ní mi ò lè ṣe, ẹ ti rí àwọn blogger tó ṣe tí wọ́n lọ bá, tí wọ́n turn table against ìyá Ikima, débi wípé wọ́n make sure wípé kò tiẹ̀ gbọ́dọ̀ rà láàánú. Ìyẹn náà ní kèmí ṣe, mo ní mi ò lè ṣe é nítorí mo bímọ tèmi. Mi dẹ̀ nítorí wípé mo fẹ́ràn ẹ̀ kájọ pawọ́pọ̀ bá tèèyàn jẹ́, mi ì ṣe blogger.
Mewalaka, please, see, I don't know.
Mo dẹ̀ dá láì.
Wait, I sorry, Mewalaka. You see, I don't know what is making you people feel that bloggers are meant to come out and destroy people's lives. I'm not a blogger, but I see a lot of people calling me blogger. You understand? So I'm tired. I cannot be revoking. I cannot be saying I'm not a blogger. I'm tired. So I'm not ready to keep. But that's not true. Being a blogger does not mean that you have to come out and support what is wrong and support or do things wrong or, you understand, lie or, I mean, say things that are not, I don't even know how to explain. Being a blogger, okay, like in my own case, I always say to people, I simply just see what is trending and I talk about it. What can we learn from it? How can I critically analyze it? And if there are things that we can also chastise, and of course, especially when they are celebrities, we can learn from it. May we not be used for to learn, when things, horrible things from us. But it is what it is. It happens. Do you understand? So I don't know why you people always think that when people like me, when we come out, it is to come and destroy. No, that's not blogging. Blogging is not for people to destroy other people, to lie over issues, or no. So it should not be categorized under blogging. It should be categorized under the person. Yeah, under the person that chose to come and lie or to be saying horrible things or to lie on people, defame character, curse on people. It's not, that is not the attributes.
That should be identified with bloggers. No, no, no. It's ongoing, but I don't know how else that I sometimes when we talk about something, you just hear bloggers, bloggers, blogger. Meanwhile, to be very sincere, it is you people, the people that are not bloggers or that do not talk on social media. Many of you people are even the cause of majority of the problems on the social media. It's not about bloggers. And it's not about anybody that talks. Yeah, if they talk bad, rubbishly, stupidly and everything, doesn't mean that it is blogging. Just identify them with it. Most time, identify them with it that Lagbaja is on opinion. It's their opinion. It is not blogging. That is not blogging. Blogging is not about lying. Just a correction there. Because I see that when people want to say horrible things, they just categorize it under bloggers. Ah, I'm not a blogger that will come and destroy life. I'm not a blogger that will come and take side with nonsense. No. On this matter, ní ọ̀rọ̀ tó wà nílẹ̀, wà láìtàláì, Sisi Alagbo and what is his name? Akeem, they are criminals. Yes. Under the law, they are criminals. And I can tell you that they are culpable for, if that girl gets a good lawyer, they will be sentenced, because what that boy did to her is RAPE or rape, because she was not with her sane mind when that was done to her. And they also recorded it. Evidence tó yapa ni. Recorded it. Kò ṣe with her sane mind. What was the purpose? The intention is there. That's number one thing. Ó ti kò ẹjọ́ ò pọ̀jù. They should just be charged to court and go to jail for it. If that girl has a good lawyer, she has case. Only case bàjẹ́. I don't want to hear all this kiri kan. I can't understand what you people are saying. I'm looking at it from the legal aspect of things. I am looking at it from the legal aspect of things. Can I even shock you if she was paid to do it equally? That is human trafficking for SEX. Yes. Wọ́n mú wọn. Do you know that human trafficking? Wọ́n mú wọn dànù dànù. There are laws that binds all these things. That's why that you people's minister, be what was his senator, ó lọ sí ẹ̀wọ̀n human trafficking for organ. Yes. First of his kind. Wo yọ organ yẹn o, intent ti wà ní doctor, ó já wọn sí. Ó dẹ̀ wo case yẹn, ó sì ń ṣe, ó sì ń jẹ ìwà ẹ̀ lọ́wọ́, baked beans láàárọ̀ àti hot dog, ìyàwó ló ti jáde. Wà láìtàláì. Sisi Alagbo and what's this other one's name? They are culpable. All you need is a good lawyer to prove your case. And there you go. Ẹ̀wọ̀n yá. This thing you people are, if it's them, their body alone, that's their bloody business. That's why I'm not interested pé mo fẹ́ rí mi rí mi ò wò analysis gbogbo yín bẹ àyín tẹ́tí wò. That is what I don't want to know. No, I don't want to know. Yeye mi, please, TMS House just posted a post where the girl and Mr. Akeem chatted that she enjoyed his dick, man. I don't want to know. I don't want to know. Let me tell you, I do not want to know. Toyin Oladiran, all those bullshit you are talking about is nonsense. Bullshit you are talking about is nonsense. I do not want to know. As long as that girl is a young girl, kept under the care of Sisi Alagbo, She should, if except pé orí girl yẹn ò pé àti ìyá ẹ̀, they should make sure they go further on that case. I don't want to know. Vulnerability and naivety, it's two things. Vulnerability and naivety is two things. What I will advise the girl to do is to make sure that video as it's circulating, kí wọ́n gbé, because maybe the girl herself has not even seen the video. Ó kàn ju video ẹ̀ síta ni. I don't want to know. I am concerned about that girl that was put under their care, under the care of Sisi Alagbo as a student, a younger person. She's vulnerable because she's living with them. Then they were knocking her, knocking her, and they were videoing her. Come on now. What do you mean? What are you talking about? They should be taking arrest. There's no long story. If she has a good lawyer, they are charged to court. What am I sharing? If it is here in this country, ẹ̀wọ̀n ti yá. Ẹ̀wọ̀n ti yá. Ẹni tó tún wá gbé fídíò, ẹni tó fídíò, obviously, ìwọ tó fídíò, fóònù ẹni, báwo ló ṣe leak out? How did it leak out? And the child, the girl involved, you are a married man. The girl involved is a single girl, still in school. Títí yín bá ti bàjẹ́, ṣé ẹni ìdá ti fi ti ọmọ yẹn kún ni? Do you get me? The intention is there. Intent is what we always look for when it comes to law. Intent. And the intention is there. They did it. Yes, the girl is an adult. The story has it that in the video, it clearly shows that she was covering up. I didn't watch the video, but from where I heard it, that she was covering and she was not reciprocating. How can you say that the girl enjoyed it when the girl is supposed to be the husband to her older or her mother's friend? Is the girl the second one? Is the girl ìyá Ikmot? Tó bá jẹ́ pé wọ́n ní àdá ni, ó yẹ kí wọ́n, tó bá pé Saudi ni, wọ́n máa gé orí Akeem yìí sílẹ̀ ni. Tó bá jẹ́ pé Saudi ni, wọ́n máa gé orí ẹ̀ sílẹ̀ ni. Because he's not married to that girl. What he has done is that ó rape ọmọ yẹn ni. Tó bá jẹ́ pé Saudi ni, wọ́n á gé orí ẹ̀ sílẹ̀. Body ẹ̀ tó kù kékeré yẹn, wọ́n á wá lọ gbé lọ sí ibi tí àṣetánì wà, wá wá stone ẹ̀. Òkú ẹ̀, orí ẹ̀ gangan máa wà ní orí grass. Wá wá gbé lọ síbi tí ẹ wá wá tún stone ẹ̀, àṣetánì ni. What are you people talking about? He's not married to the girl. The girl is supposed to be living with them, with a Sisi Alagbo. The girl is supposed to be living with Sisi Alagbo. So how can you? It is rape. Because if the girl has a case, they should not use that one to manipulate the girl. You are a very dirty boy, Akeem. Mo ṣe fẹ́ gbọ́ kínní. You are a dirty boy. You are the most useless since the history of men that are irresponsible on the social media. You are one of the, you are the first. Àwọn tó kù tá à ń rí tí wọ́n useless, wo ò ṣètò yìí. Ìwọ ló lówó, o ò ní súrà. Wọ́n tún ní àkàtàǹpàkò ẹ, àkàtàǹpàkò ẹ pé kúrú náà wà ń bẹ́ẹ̀ báyìí ni pé gbogbo ẹ̀ ló ti gbẹ. O tún wá. You are bringing her chat. The same you that sat down in the car and was insulting the godmother of your wife, her role model. Eh? Someone that is so young, that is living with you people. How can you convince me? How can you convince me? There's no way. Let the mother of the girl take action.
Yes, let the mother of the girl, because you people sit down and think about it. We can't use our children for such illustration. I'm sorry, I can't use my child to put in that shoe. You can't use your children. Imagine somebody that is a friend brought the child to Sisi Alagbo to live with Sisi Alagbo, and she put her husband to be knocking the girl. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, just try and explain it to me. How make it make sense? Just tell me, how do you want me to just explain it to me? Obviously, they bullied that child, that girl. Obviously. Just tell me, how can you do that to a girl and you videoed her? What was your intention? What was the purpose of that video? How did the video get out there? Mewalaka said it was this irresponsible guy called Akeem that put this thing out. In the history of Facebook or social media, we have seen many cases of irresponsible men, rubbish men. But this one, ó beat me hands down. I have never seen very useless, irresponsible people like these people. Assuming it's only the two of them, wallahi, I will tell you people, it's the same thing like Tiwa Savage. Once you people ṣe bí abẹ́ ẹ̀ ní ìdí wọn ní ọkàn wọn, ẹ dà wọ́n nù. Ẹ wò ó, kẹfì ẹ̀yin tẹ́ bá fẹ́ fi hold body, ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ kọ́ anything, bloody life wọn ni. But the third party, ọmọ tí ò tí ì marry, ẹ wá gbé ojú ọmọ yẹn síta. Kí wàá ṣe ojú lásán, ẹ̀ ń fídíò ẹ̀, ẹ̀ ń dò. Ìwọ useless guy yìí tó máa tí description tí wọ́n ní okó ẹ̀ ṣe rí, wọ́n ní description okó ẹ̀ pé ó ní kúrú náà, pé gbogbo ẹ̀ ṣe ló gbẹ báyìí. Eh? And that girl in the future, ó máa fẹ́ lọ́kọ. The same way Sisi Alagbo destroyed her destiny. You people, ẹ̀ ń wá ẹni kúnra, ẹ kó ọmọ yẹn, ẹ fi tiyín kó bá ọmọ yẹn. That is who and where I want us to look at it from. Nǹkan tó ṣe yẹ kẹ́ ṣe wọn nìyẹn, ẹ̀yin méjèèjì. That is the reason why you people need to go to jail for rape, for drugging. And I'm very sure that is you capitalize on the child, on that girl's vulnerability. Yes, she was vulnerable because I learned she's a daughter to a friend. Ẹ̀yin tẹ́tí ẹ lọ wo kúrú náà kó yẹn, mo ránkà dédé yín, well done. Èmi ò ń wò wò kú o, mi ò dẹ̀ ní interest láti wò. I'm glad that many of you have seen it and you have told us what you saw. Ẹ káàbọ̀. In fact, I heard that the girl, she's so nervous that she can't even come and speak online because of the fact that she's scared of them, that they are going to kill the case. Àwọn ọlọ́pàá wá gba bribe. That girl needs a good lawyer. You have a case, oh, my dear. You have a case. I know they put mouth for all these social media shenanigans, so, but you have a case. If you are in Ibadan, contact me. Let me give you a lawyer. Contact me. Let me give you a lawyer. I don't do it. I don't get myself involved with àwọn onídọ̀tí. But on this matter, for you, if your mother don't act, I don't expect you to sweep it under the carpet. They are supposed to pay for it.
Especially that idiotic guy called Engineer Koron. I don't know why. That guy from day one, I said my mind. Pé Sisi Alagbo is going to regret. Oh my regret. Go and watch my video. Oh my regret. I don't like what I don't like. Me then pọtí nǹkan. I don't like what I don't like. Oh, the couple has to be arrested and charged. Okay. Yeah, it's not even a matter of they, even if they arrest them, they can't be there for more than 24 hours. They would only interrogate them, and then of course they will get their lawyers, and then they will definitely be charged to court. Except it's not what you people saw, what you people explained that you saw in the video that I'm talking about. If what you people saw and explained that we are hearing, the cases, the guy, they will go to jail. They will go to jail because I can imagine that girl is not the only victim. She is not the only victim. There are other victims ní ọwọ́ bọ̀bọ́ yìí. I don't care if the wife or Sisi Alagbo, if she is the one she want videoing, òun náà ó máa lọ sí ẹ̀wọ̀n. Forget about ẹ ó ń ṣàgbo, ó ń ṣe kinní kan, á lọ tó bá wá dé àti á cool off, á wá bẹ̀rẹ̀ all over again. Inú ẹ̀wọ̀n yẹn bẹ́ẹ̀ ni àwọn méjèèjì máa ti separate. Yes, because the lifestyle that is horrible. Ṣé ẹ̀ mú gbó ni? Igbó gan ò ṣèyàn bẹ́ẹ̀ yẹn bí wèrè bẹ́ẹ̀ yẹn. Ṣé èèyàn bá fẹ́ ṣe threesome, bó fẹ́ ṣe àbí metasome, bó fẹ́ ṣe kínní, you can do it with Iya Ikmot tó bá gbà fún yín. Since you are married to Iya Ikmot, why use an innocent child tí ò tí ì bẹ̀rẹ̀ ayé? It's not married, kò gbọ́ mímọ́. Why títí yìí tó ti laná ẹ, why tẹ ṣe ń fẹ́ tẹ ń fa àwọn èèyàn kúnra? Èlò lẹ ní? Mélòó ni ẹ̀yin yẹn níná? How much do you people have? Ìwọ kọ́ran yẹn dẹ̀rẹ̀ ò ní nǹkan kan. You are a pauper. You are a gigolo living on stipends tí Sisi Alágbo ń fún ẹ. Lẹ wá ń torí ẹ, èlò lẹ ní tẹ̀ ń torí ẹ fẹ́ bà yé àwọn young youth jẹ́ ní ìlú Ìbàdàn tó wà yẹn? Ìwọ Sisi Alágbo, èlò ló ní? God, tó lóun bá máa ṣọlá fún some of you ju bí ó ṣe ṣe fún yín yìí. You people will do worse o. If God bless you people more than how he has blessed you, some of you, èló ni Ọlọ́run ti bless yín pẹ̀lú tẹ sọlé ayé di Sodom and Gomorrah? If you want to do it with yourself, wàláì, to me, I don't care. It's your bloody life. Bóun ẹ̀ kó gbá kẹgbẹ́ ajá wá kó bá yín sùn. It's your body. It's not anybody's body. It's your body. Bóun ẹ̀ kọ́ ẹwà àtọkọ ẹ kẹ gbé ara yín báyìí kẹ bloody life fún yín nìyẹn. But that third party, why? Why? Ẹ wá bring her into the world. Why do you people do that? What is your intention? What is your intention? Why did you people do that? And they said this thing has been out since last December. Let's listen to Mewalaka. Sorry, I don't know why I stopped it.
Dà, mo dàgbà àyà ní ìbínú. Ṣó ti yé? Ó dùn mí, tí bá ní kò dùn mí, àá irọ́ ni mo pa. Ó dùn mí, ṣùgbọ́n mo fà sẹ́yìn. Àmọ́ fífà sẹ́yìn ni ẹ̀wọ̀n tó bí. Ẹ̀wọ̀n tí mò ń sọ. Now, Àwọn tí wọ́n wá gbà láti gba parọ́ mọ́ ìyá Ikima, tí wọ́n bá àbí wọ́n bá débi wípé wọ́n kàn má dé ẹnjìníà wípé torí pé ìyá Ikima ṣe fídíò wípé kò gbọdọ̀ lọ sí ilé mọ́, kó lọ báyàwó ẹ̀, ó pa ìyá létí. Àwọn náà ní fídíò yìí ti kọ́kọ́ bọ́ sí lọ́wọ́. Ìgbà tó bọ́ sí wọn lọ́wọ́, èmi wọ́n fún mi. Ẹni tó wá fún mi rò wípé nítorí wípé Ẹniọlá ti ṣẹ̀ mí, wípé I will be eager to post it, that I will be eager to sell it to bloggers kó fi bá tiẹ̀ jẹ́. Ohun tí mo sọ fẹ́ nìyẹn ni wípé wọ́n máa gbé ẹ, wípé tí fídíò yẹn bá jáde, máa make sure wípé wọ́n arrest ẹ. Mo ti pààtì kìíní láti January.
Can you imagine? Láti January.
Mo ti pààtì ẹ̀ kó má jẹta. Ṣé rí jíjáde tí mo jáde ní ìjẹta àti àná, mo ti gbọ́ wípé wọ́n ti leak ẹ̀. Mo mọ̀ wípé Ẹniọlá sanwó fún àwọn the so-called defender tí wọ́n bá ṣe blogger, tí wọ́n bá ń blog ìyá, tí wọ́n bá ń drag ìyá Ikima ní aláìdáa, wípé kí tán fi parọ́ mọ́ ìyá Ikima. Wọ́n ti gbowó lọ́wọ́ ẹ̀ nígbà tí ò lè sanwó mọ́. Wọ́n fẹ́ gbé síta. Mo mọ̀ wípé ó máa jáde. Èmi tí ẹ̀ tí mọ̀ wípé ó ti jáde, kò tí ì kárí ni, kì í ṣàsìkò tó kárí lẹ́rí. Ó ti jáde, àwọn èèyàn ti rí. Èèyàn bíi méjì mẹ́ta ti send ẹ̀ sí mi wípé ẹ̀sìn ọmọ ẹ̀ dé, Ọlọ́run ti gbèjẹ́. Tọ́lọ́run bá máa gbèjà èèyàn, kì í ṣe bíi wípé kọ́mọ ẹnìkejì ṣẹ̀sìn. Ọlọ́run á fi ààyè ìdáríjì sílẹ̀. Ara ló ta mí wípé ohun tí mò ń sọ rèé.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá mọ tó dùn mí báyìí. Wọ́n ní kí Ẹniọlá máa sọ báyìí, kó sọ wípé fantasy òun ni, òun lòún demand fún.
Ẹ á lọ sẹ́wọ̀n ni.
Alufulani Sheikh Dr. Alufulani, bàbá dáadáa, Alájà Alámàlà, ọkọ mi, èmi a ṣe three way conference call pẹ̀lú Ẹniọlá. Tí Ẹniọlá ń sunkún tó ń rá bàbà tó lóun ti ṣẹ̀mí kán máa bẹ̀ mí just ní alẹ́ ìjẹta. Ó dẹ̀ sọ ń bẹ́ nígbà tí ìgbà yẹn lọ sọ wípé mo ní kí ló bẹ́ẹ̀ débẹ̀, ó ní fantasy òun ni. Ẹ̀gbọ́n mi, lóòótọ́ ni Ẹniọlá jẹ́ ọmọ ìgboro, lóòótọ́ na street babe, but mo mọ limit Ẹniọlá. Ó bẹ́ẹ̀ gbẹ́ ìyà kì í dọ́kọ̀ ń dún àfojúdi. Ẹ mọ àwọn ọmọ onípẹpẹ onípẹpẹpẹpẹ ìyà. Ṣùgbọ́n nǹkan ní kó tún máa sọ báyìí nípa ara ẹ̀ ní wípé kó sọ wípé òun lòún demand fún, wípé fantasy òun ni. Engineer ló post, I still repeat, engineer ló post fídíò yẹn lórí platform tó remove ẹ̀ immediately táwọn ẹni tó máa download ẹ̀ ti download ẹ̀, not Ẹniọlá. Ṣùgbọ́n ẹ tún ti sọ̀rọ̀ sẹ́niọlá lẹ́nu báyìí, ní kó sọ wípé òun lòún post ẹ̀, ẹni kó sọ wípé òun lòún ní request fún gbogbo Ẹniọlá. Inú ìgbèkùn tó wà, Ọlọ́run ayọ̀ ẹ o, yóò àfọwọ́fà ẹ ni o.
Òun ló mọ̀. Tí wọ́n bá lọ gbọ́kọ lọ́kọ.
Ṣùgbọ́n Ọlọ́run á yọ ẹ́.
Kò sí.
Gbogbo àdúrà tí Dr. Alufulani dẹ̀ ṣe fún ẹ á gbà lórí ẹ. Ṣùgbọ́n tó bá tiẹ̀ máa parọ́ ọmọ rẹ̀, rántí àwọn ọmọ ẹ̀, rántí ọjọ́ ọ̀la ẹ̀, rántí àtúbọ̀tán. Sórí wọ́n á gbé kúrò lára ẹ̀, social media á gbé kúrò lára ẹ̀. Ojú rẹ̀ ni tí ò ṣerú ẹ̀ rí, ojú ò ṣe kíníkan kíníkan, ṣùgbọ́n àwọn náà tún máa lò against ẹ lọ́jọ́ iwájú. Dídùn làṣàbí ọlọ́ṣẹ́ tàtọ́ fún lóye o. Àṣàbí ọlọ́ṣẹ́ ò dọ́kọ̀, kò ṣòṣì o. Kò yí ẹ. Ọrọ̀ ajé ló ṣe o. Kọ́ má ṣe sọ wípé ìwọ tí wọ́n bá ń tàn ẹ́, má tàn rẹ̀. Òtútù gbà mọ́ra bá ń tán ní kó o sọ. Ṣé o mọ̀ wípé ẹnjìníà ò bọ́ síta báyìí kó sọ̀rọ̀?
Ah.
Ṣé o mọ̀ pé kò bọ́ síta kó sọ̀rọ̀? Ṣé o mọ̀ pé nínú fídíò yẹn, ìkan wà tó ń pariwo wípé, "Ah, má má pọ̀ ọmọ ọlọ́mọ"? Àbúrò pé mi ò rí fídíò yẹn. Ó sọ fún pé má má pọ̀ ọmọ ọlọ́mọ, má má pọ̀ ọmọ ọlọ́mọ. Bóyá ká nípa ẹni yẹn gan ní courage láti sọ̀rọ̀ síta ni. Who knows, bóyá ṣe lẹ drug ẹnì kẹta. It's mo kàn rọ́ ni o, because the video, ẹni bá fi ara balẹ̀ wò dáadáa mọ̀ pé something is fishy. Ẹniọlá, ó bẹ́ street babe ni ẹ́, Oh, clean, oh, ṣe saint, maybe no ṣe bí mi ṣe saint, but you are not that stupid and you are not that dirty. Tábà ní kó o rojọ́ ọmọ rẹ̀ tí wọ́n náà rò mọ́ra ẹ̀. Ìfẹ́ náà mo tún fi ń sọ o. Ìfẹ́ náà ní o. Tíbi bá bàjẹ́ tán, tónídìí ládàá. Gbogbo ẹ̀yin tí ẹ ti ọwọ́ yín náà ní fídíò ti jáde anyway. Ẹ̀yin tí ẹ bá drag ìyá Ikímọ́, ẹ̀yin lẹ pàpà wá share fídíò. Kódà a mọ̀ yín, Ọlọ́run náà dẹ́ mọ̀ yín, ẹ̀yin lẹ gbé fídíò jáde. Ẹ fẹ́ kó gbogbo bẹ́ẹ̀ ṣe ń drag mi tá ẹ̀ sọ wípé ẹ fẹ́ kí n bínú sọ wípé màá dẹ́ gbé jáde kẹ́ wá hide sábẹ́ mi ni. Mo gbọ́n jù yín lọ, mo smart jù yín lọ, ẹ̀yin ni àmì ẹni tó forward ẹ̀ ó ẹ̀yin nu Ọlọ́run ni ẹ̀yin lẹ́kọ̀ọ́ lè wájà, ẹ̀yin lẹ́kọ̀ọ́ lóko wá mu ẹ̀yin.
Exactly. Sorry. Exactly. Moyoluwa, from the beginning, Mewalaka said the man is a gigolo. We didn't understand it. Now we know it's true. Because the fact that those of you that watched the video that said he was knocking like this, knocking like this, the girl, eh? Gigolo ló máa ń ṣe bẹ́ẹ̀ yẹn. Go and watch boy tí máa ń post tí ó máa ń ṣe pẹ̀lú Láìdé Bákàrè. The recent one, he did it with Foluke Daramola. He does the, kí lorúkọ ẹ̀? You people know him. He's aṣẹ́wó ni, as in gigolo ni. Exactly. Only that Ọlọ́run ò fún Jìnnà Kọ́ran ní handsomeness tí boy yẹn ni. Kò tún ga nílẹ̀, ó tún ṣe ní dáńkú. Do you understand? Ọlọ́run mọ̀ pé kò dáa, kò fún ní good look, kò fún anything. Don't come and abuse me o. You know that's how you climb the pulpit. Tó bẹ̀rẹ̀ sí bú Mewalaka. Tó because that's how you do. You tó ọkùnrin, mo ti mọ̀ pé you will ṣiṣẹ́, you will jábọ́, ó máa jábọ́ because of the actions you took. Tí ọkùnrin bá ti wà tó ti rò pé bóyá o gbójúlé oògùn àbí nǹkan kan pé o ti fi mú Sisi Alágbo, ó wá bọ́ sínú mọ́tò, bẹ̀rẹ̀ sí bú obìnrin, bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pátápátá pátápátá pátápátá, mo ti mọ̀ pé o máa tó fọ́. You would, o máa jábọ́, o máa fall. You are a gigolo. Glaringly ó clear pa on a clean slate, you are a gigolo, because that singular thing that you did, òun bá ọmọ tí a girl that they put with, so living with, more or less like ọmọ school tó ń gbé pẹ̀lú Sisi Alágbo, ó dẹ̀ ń bá sùn. Sisi Alágbo ń record ẹ. What ẹjọ́? Am I the only one not thinking this thing pé this is not normal? Even if the person is Sisi Alagbo's friend, is it normal for Sisi Alagbo's husband Akeem, tí ò bá kí ń ṣe pé gigolo ni? If he's not a gigolo, how will he feel okay to be knocking somebody else? Yeah, irresponsible Sisi Alágbo yìí. Gbogbo obìnrin ló, àwọn obìnrin ó ríta. Ìyàn ríta, kò kì í ṣe bíi ti tẹ́lẹ̀. Eléyìí tẹ̀yìn ṣe yìí is a criminal act. Somebody is saying the girl is the side chick of Engineer Kewu. She has maintained relationship with the useless man. I don't know. I do not know. The story is that the girl, they brought her to the family by the mother. The mother brought her. So if Engineer Kewu or whatever you people call him is knocking the girl, ṣé ọ̀yàn dáadáa nìyẹn? Wo Sisi Alágbo, Sisi Alágbo, you are sorry to use the word, you are finished. And you know, I don't know why your own case ó ti fast jù. Ah, ká máa tiẹ̀ yóò ti fast jù, ó mú fura wá. Get out, Madam Mewalaka Alábòsí òṣì. Ṣebí you said the video don dey since January, but never in public place. But immediately you, Mewa, said it on Facebook, in less than 48 hours, the video is you love her, but you opened her. Abeg go jàre, lára yín náà lẹ́ẹ̀lì jẹ́ asán. Lẹ́ẹ̀lì jẹ́ ká sọ, you people will not allow us say it. Gbogbo èèyàn lálábòsí. You To say it. Be it it's out last year, be it, is it good what they did? Ẹ gbàgbé yẹn. Forget the other one. Ìwú open which rash. Yashi òṣì wọn ni wọ́n ṣí. Is it good? They say the true you is what you do when nobody is there. Is that action tí nǹkan tí wọ́n ṣe yẹn, ṣé ìwọ lè, ìwọ tó ń sọ̀rọ̀ tó comment rádaràda yìí, how will you feel if you are the one, or your daughter or our daughter is the one that is the third party? I'm not talking about Sisi Alagbo. Bó ṣáà ṣe wù ú ní kó ṣe fi òbò ẹ̀gbá mítà kó tó àdògán 25 sórí o. I don't care about ẹni tó fi ìyá Ikimot sílẹ̀ tó describe bóun ṣe bá ìyá Ikimot sùn online. Ṣé ẹ̀yẹn ni ọkùnrin? Wàláìtàláì, bó jẹ́ òun ní sìn and the two of them, I will tell us that we don't care. Ẹ kàn ṣe kókò fi wọ́n rẹ́rìn ni. Why are you talking about Mewalaka? Why not face the main issue? Ṣé nǹkan tí wọ́n ṣe yìí ṣó dáa? What they did, is it good? Ẹ má máa fẹ́ ẹgbẹ́ má máa rí nǹkan tó the truth báyìí. Ẹ má máa rí òótọ́ báyìí. Ẹ má máa rí òótọ́ báyìí. Ẹ má máa pa làpálàpá káàkiri gbogbo bẹ̀. Kí ni nǹkan tí Mewalaka ṣe? Bó tiẹ̀ jẹ́ pé Mewalaka ló tiẹ̀ wá sọ, okay, so what? Ṣé Mewalaka ló ṣe ni? Ṣé òun ló ṣe é? Why did they do such a thing is the question. Don't tell me that. Don't tell me that. Don't take the bone of contention. The problem here, the issue here is that thing that they did show right? Show that? Is it good? Ìwọ, what's your name? Sisi Alagbo. Ó ti gba ọkọ lọ́kọ náà. You have snatched the guy. Okay, good. Then the guy is now sleeping with somebody you know. There you are recording. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí. Àbí èmi nìkan ni mo normal nílé ayé ni? Am I the only normal person in the world? Ah. So coming Mewalaka there, forget Mewalaka sìn. Gbàgbé ọ̀rọ̀ Mewalaka. Forget Mewalaka. If Mewalaka doesn't come out to say it and later on people see the video, is this what is it right? Ṣé nǹkan tá ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ṣé ó right? Eh? And you people are going round and round, going round and round. Kàn ń wé, ẹ ń wé ọ̀rọ̀ yẹn, ń wé ọ̀rọ̀ yẹn, ń wé lẹ́wà, ẹ ń wé lẹ́gàrí, ẹ ń wé líkìlíkọ̀. Ẹ sọ̀rọ̀ sójú ọ̀rọ̀, ẹ kọjú abẹ níkòó. Go straight to the point. Nǹkan tí ò dá kò lórúkọ méjì, kò dá ní. Call a spade a spade. What these people did, it is Sodom and Gomorrah. Ó wà highly immoral. Rádaràda òṣì. Burúkú ni, is a criminal act. It's a criminal act. Nǹkan tí wọ́n ṣe àrírú ẹ̀rí tuntun rèé, ọ̀rọ̀ burúkú ni. Forget it. Tiwa, when we saw Tiwa, ara ẹ̀ ni. If it's Sisi Alagbo and Engineer Koran ló ṣe, wàláì, a máa bá ṣe máa sọ ti Tiwa, we will carry our mouth and pack inside. Kòkò kàn wá. Kí wọ́n tó àdògán 4 million sókó àgbà tó bára wọn, bloody business wọn ni wọ́n, because àárọ̀ wọn náà. But on this matter, nǹkan tí wọ́n ṣe show right. Show right. Especially because this guy has been labeled gigolo. Ìwà gigolo gangan rèé. He is a gigolo, a chronic one at that. And he's also a rapist. Rapist ni. Ajá ni lóbò gbà ni. Rapist ni. How don't you think of it? How is the girl going to be comfortable tí ìyàwó ọkùnrin yẹn tó wà ń bẹ̀, tó dẹ̀ tún sọ máma pa, àbí kí ni wọ́n sọ pé ó sọ yẹn, tó dẹ̀ ń fídíò? You need to look at it. How ṣé ẹ̀yin náà ẹ sọ tòótọ́?
Just sit down and think of it. They must have human trafficked that girl. Kò sí ẹni tó lè bá mi sọ. Something isn't right about those two people. Sisi Alagbo and wá ti máa, and this is most likely not their first time. It's a common act within them. They are horrible. I don't know who introduced who, but from what Godmother is saying, most likely it is this engineer, Koron, that has introduced Sisi Alagbo into this demonic lifestyle. Demonic lifestyle. And she's cool with it. Tí òun náà bá jẹ́ ọmọ tó dáa, wọ́n á gbogbo èèyàn ló ráré, gbogbo obìnrin ló spere. Èmi lè máa aspere jura wa lọ. Ta ni òríta? Wọ́n ní àgbà búra bí wọ́n ò ṣèwé rí, but èwe bí àwọn tó ó bá máa ṣèwé wàá fi ra iṣẹ́. Wàá fi ra iṣẹ́. Why this? Why this way? Why ti bẹ́ẹ̀ pé wọ́n initiate àwọn èèyàn nínà. They should have used Iya Ikmot. They should have used her. Abi? They should have. At least àwọn pọ̀ ó fẹ́ wọn. Why are they using somebody else? Àwọn people yẹn ò normal. Yes, that's the word, psycho. Oh, wọ́n mad gan. Wọn ò normal. Ọ̀rọ̀ wọn nídìí kí wọ́n check wọn kó dẹ̀ ṣe ẹ̀wọ̀n. Wọ́n nídìí ẹ̀wọ̀n. Because they need to isolate them from human being. And if they go and check their phone, wọ́n á rí oríṣiríṣi. I can imagine anybody that keeps their child where that guy is. I even pity Ìyá Ikmot kó má jẹ́ kí bọ̀bọ́ yẹn súnmọ́ àwọn ọmọ tó ti bí tẹ́lẹ̀ sí if obìnrin bá wà nù wọn. Somebody that can sleep with somebody tó máa lè máa do ẹni yẹn níwájú ẹni tó pè níyàwó ẹ̀ tí wọ́n ń fídíò ẹ̀, ẹ sá fún un. Kò sí yàtọ̀ wọn àti Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà gan ò ṣe tó yẹ kó tó ṣe ẹ̀wọ̀n 5 years. Ẹ sá fún un. This kind of people, you can't keep anybody with them. Ẹni tí ò ní oh, by right, ọkùnrin tó bá, when you see somebody else, kò yẹ kó okó ẹ̀ ò líle láti bá ẹlòmíì sùn. But okó tòun le, that means pé kò, it's not his first time doing foursome, threesome, mẹ́tasome, márùnsome. He's a gigolo. Bí gigolo ṣe wọ́n ṣe ń ṣe nìyẹn. Akóṣìgbòrò ni wọ́n. Onídọ̀tí olóòórùn ni wọ́n. Òun tún ṣe tiẹ̀ kalakamania way ni, because wọ́n ní gbogbo kinní ẹ̀ ó ti gan pé gbogbo kàkàkàtà pàkó ẹ̀ ó ti dọ̀tí, pé gbogbo ẹ̀ ní kúrú náà, pé gbogbo ẹ̀ rí báṣabàṣa, onídọ̀tí olóòórùn, onídọ̀tí olóòórùn. Ẹ́ ah, ẹ jẹ́ ká gbọ́ tán. There's no excuse kankan. I don't want to hear Mewalaka is alábòsí, Mewalaka is alájàgán. I'm not interested in Mewalaka being alábòsí. I am interested in the art. Gbogbo ètò ẹ̀ sọ yẹn, èèyàn kan ló máa jẹ́ whistleblower. And as far as many of you are concerned, it's not Mewalaka that sent it to you people. Yeah, she's one was once upon a time a godmother, and of course she's of course angry towards them, especially because this was what she had warned the God's daughter against, pé bọ̀bọ́ yóò ṣara ẹ̀, ó ṣìyàn lélẹ̀. So it was sent to her, but is she the one that sent it to many of you that saw it? I don't even care. That's none of my business. Whoever sent it to you people, ẹ̀yin tẹ́ ṣáà wò ó, ẹjọ́ tẹ́ ń wá, nǹkan tá a gbọ́ tẹ́ sọ pé ẹ rí. Èmi ò wò ó, mi ò dẹ̀ ní interest torí mi ò lè wá wo nǹkan tí mo máa fi bì for one week. Jíjò mi, mo fẹ́ kó jẹ́ natural jíjò, mi ò fẹ́ kó jẹ́ àwọn sickly jíjò. Àwọn rí okó tó ní kúrú náà mi ì nídìí ẹ̀. So on this note, I'm not interested in who said, who said. Tiwa Savage, were we interested in who said? Were we interested in who said? It's her body. Everybody look it, everybody carol wọlé.
Òun ló mọ bó ibi tó ti bá òun. But on this case, why did they involve other people? And also, why did they throw out the video? Why did they throw out the video? It was it Mewalaka that video the scene? Was it Mewalaka that video the scene? Shebi it was Sisi Alagbo that video the scene. How did the world get to see it? Because we talk, we don't reason. Some of you talk, you don't engage. Talk, reason, engage. Nǹkan tí fẹ́ kọ yìí tí mo fẹ́ sọ jáde táwọn èèyàn tó ní ọpọlọ tó rí wọn pé reasonable man tí wọ́n bá kà ṣé wọ́n ò ní sọ pé orí òun ò pé ṣá. What is Mewalaka sọ? Ṣé Mewalaka ló fídíò? Was she at the scene? Was she the naked person at the scene? Was she the girl that they were napping? Was she the one holding kọ́ran? Ẹ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, ká move, ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, ká sọ, call a spade a spade.
Ló bá rìn, mo fẹ́ kó wà nínú record. Ẹ̀yin ló bá rìn tẹ́ ẹ bá tiẹ̀ jẹ́. Ẹ̀yin lájẹgbodò tó wẹ́ni kúnra. Ẹ̀yin lẹ bá tiẹ̀ jẹ́. Ẹ̀yin ló darapọ̀ mọ́ tẹ́ ẹ fẹ́ da career ẹ̀ rú. Ọlọ́run á dẹ̀ túnṣe. Ṣùgbọ́n Ẹniọlá yẹn sọ wípé ìwọ ló sọ wípé fantasy ẹni. Yẹn sọ wípé ìwọ ló demand fún. Màá tún sọ bí mo ṣe máa sọ, ó yé mi, ó yé ẹ. Tó o bá dẹ̀ ní nǹkan tí bàbá yìí ti ní lọ́wọ́ tó fi ń blackmail Ẹniọlá, you are already down.
Exactly.
He who is down fears no fall. This is the worst that can happen to anybody. This is your opportunity to speak out and break yourself free from this shackle. This marriage will not end well.
Of course, definitely.
Mo congratulate Ìyá Ikima for standing strong.
So ẹ̀dùn ẹ̀. Ẹ bá wùn yín kẹ́ lọ sunkún.
Mo dẹ̀ fún ní àdúrà pé Ọlọ́run á túbọ̀ jẹ́ kó máa stand strong.
Marriage òṣìwò.
Lójú tí àwọn tó sọ wípé kán má béèrè ẹ̀ mọ́, kán má délé mọ́, Ọlọ́run ti gbèjà ẹ.
Bọ̀bọ́ yẹn ò tiẹ̀.
Má jẹ́ kó pàrọwà burúkú fún ẹ o. Má jẹ́ kó gbà ẹ́ ní àmọ̀ràn burúkú o. Mójú táwọn ọmọ ẹ, ìrànlọ́wọ́ á dìde. Mo dẹ̀ wá fi àsìkò yìí bẹ̀bẹ̀ gbogbo ẹni tó bá fẹ́ ràn Ìyá Ikima lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ má hesitate, ẹ bá mi ràn lọ́wọ́. She needs all the financial help. Àwọn tó block ẹ láti má rí oore gbà, wọ́n ṣe tiwọn ni o.
Ah, ṣé wọ́n tún block Ìyá Ikima ni?
Ọlọ́run ti dé. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ràn lọ́wọ́. She's a good woman. Ire o.
Okay.
Mẹ́wàá lákà lórúkọ tèmi.
Okay. So far, in my own, on this matter, whoever that girl is, I think they said her name is, is it Bossy? I can't remember now. Whoever that girl is, you have a case. You have a case. Engineer yẹn gangan, a case of rape can be levied against him. I can see he is culpable. You have a case. Yeah, you have a case. Whatever threat, whatever it is that you are going through, you need to speak up. You need to come out. You need to go, not out and talk on the social media. I'm not talking social media. I'm not talking about, okay, Eniola. I'm not talking about fracas. I'm talking about you acting. You need help. Those two people, I don't care if Sisi Alagbo decides to say, òun náà fẹ́ lọ sẹ́wọ̀n, òun fẹ́ rí tẹ̀lé àbí what did they say, fẹ́ rí kinní kan òun ni. I don't care. The fact pé ó gbé kámẹ́rà dání báyìí, she is an aider and an abettor. Ó aid. She's also culpable. The intention is there pé wọ́n mọ̀ọ́mọ̀ ó fídíò kìíní yẹn ni. How and what led to that? Maybe you're due to the fact that you are living with her, you may be very, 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 very vulnerable. You, oh, sorry. Sorry, I'm coming. Ọmọ mi ni. I'm on a live chat. I'm on a live chat. Can you just video? Can you just video those? Can you just video what I told you to do? I'm on a live chat.
So, Sisi Alagbo's name is Eniola, not the third. Oh, okay, I'm sorry. I'm on a live chat. You are disturbing the live chat. I'm on a live chat. You are cutting it off. Okay. Eniola Alagbo has started threatening her. Who is she threatening? They have started threatening the girl. Yeah, but they said the video Eniola too. She video Eniola too. Okay, they said she video Eniola too. I was guessing. I guessed that she must have done the video for Eniola. But why did they throw her own out? That's why the truth, the other lady, don't worry. Ibi tí mo gbọ́ dé rèé. If furthermore, where I heard it up to, ni mo bá yín sọ lẹ́ni, that's what I've discussed up to here. Let me hear more. I was just guessing. I said most likely, seeing Eniola naked, yes, Sisi Alagbo, most likely she too, they took turn. Engineer first knack am. She video, the girl video, before this girl come knack am. What led to it? How did the girl come into their life? Is it true? You know, all the stories we've heard, the mother brought her to live with them. And why is it that Danku Kukute was not knocking that girl? Are you making sense for me? Why was it them on that girl, knocking that girl? So far, I was only guessing before. I haven't heard up to, from the videos that I have listened to, from what you people had to say regarding the fact that Eniola was also naked, I assumed that most likely they took turns. The useless Danku guy already knocked her. Ìyẹn Eniola ó wá gùn lórí ọmọ ọlọ́mọ kejì. Who released the video? It was alleged that it is that short guy that released the video. Why did he release the video? In fact, stories have it that there's even a part two. Ẹ̀yin tẹ́tí wo ẹ mọ̀ part one, only part one and two. If the first is mistake, is the second also a mistake? If the first is a mistake, can there be a second mistake on the same issue, on the same matter? Of course not. It's intentional. Okay, when you done, I already posted the girl's confessions on my page. Okay. The girl that was the victim, I mean the girl that was with them. Okay, I have to listen to it. You understand? Wakaba, I will listen to it. When I listen to it, then I will come back and to me, a moral issue. The mother trusts you with that child. Yes, so far, but I don't know what the girl's confession is now. Let me go and I will listen to it. By the grace of God, I will come out and then furthermore talk about it. But èyí tí mo yìí gbọ́ so far, this is where I am. They are for now, àwọn méjèèjì, Sisi Alagbo. I can't believe Sisi Alagbo can be threatening the girl, sha. I don't think so. Say, but I saw Sisi Alagbo saying that she's about to die. Pé òun ti fẹ́ kú, òun ikú ti dé. I think she has even deactivated because I can't find her page. Please, it's her page. See, it's only the guy. It's only the guy that the page is still on. The apology is so useless. His apology is so... Anyway, Nigerians are quick to forget. Ẹ jẹ́ á sọ òótọ́ síbi tó òótọ́ wà. It's not about begging people. It's about you. It's not about begging people. It's about who you are. Go and work. Kó lọ ṣiṣẹ́. Leave Sisi Alagbo. Sisi Alagbo, leave that guy. Ọdún ẹ kọ́kọ́ máa ṣẹ̀wọ̀n ná. Ẹ wá fira yín sílẹ̀. Ẹ máa ṣẹ̀wọ̀n gẹ́ yìí. Ẹ jẹ́ ń lọ gbọ́ confession gẹ́ yìí. Ẹ kọ́kọ́ máa ṣẹ̀wọ̀n, ó yẹ kẹ́ lọ sí ẹ̀wọ̀n nítorí gẹ́ yìí. Because ẹ àjògbodò ni.
Ẹ̀yin méjèèjì ayé yín ti ta. Ẹ wá àwọn ọlọ́mọ tí ò tí ì marry yet to give birth, ẹ tún gbà kúnra. If is he even, are they meant to be proud of it if this irresponsible guy is dating that girl? Are they meant to be? Àṣé ó yẹ kí wọ́n sọ? Ẹ̀yin náà ìjókòó kẹ́ wò. Are they meant to be proud of it if that guy is sleeping with? Ṣé ó yẹ kí wọ́n sọ? Are they meant to be? The guy is dirty. The guy is dirty. It's no, it's dirty. It's dirty. Ẹ kọ́kọ́ lọ sẹ́wọ̀n náà, tẹ́ bá ti dé, ẹ wá lọ separate ways. And I can tell you one thing, Eniola, you have a career. You have been building your career. The one time I spoke about you, I told you, I said, this guy is going to target your career, is going to bring you down. See, it is not, it is out of, I see a young lady aspiring. And if you are not careful, you will allow them destroy your destiny. You will allow that guy destroy your destiny. I pity you. I pity you. Mo pity ẹ sílẹ̀. And I can tell you, your mother, Let me hold my peace. See, a true mother, when that thing was happening, how she came out and addressed the issue, I wasn't impressed. Èèyàn gbọ́dọ̀ máa wà careful. I wasn't impressed. I can say with my full chest that she is also part of the people that made this matter get and got to this extent. Yes, because wọ́n ní tí ọmọ èèyàn bá ń rìnrìn tí ò da irú nǹkan báyìí tó fẹ́ fẹ́ ọkọ lọ́kọ, you should be the one to say, "Ah ah, ní ibi tó bá dé ilé ìtẹ̀mí rí." No, there are some kind of people, assuming it's Okoya ló ó fẹ́ fẹ́, and Mewalaka was saying that, do you understand? We can even say, ah, because the man is rich, he's jealous. When people are telling you that this man is not worth it, and you see pé súra ẹ̀ gbogbo nǹkan ni òfin dá, nothing. Ẹ gbàgbé ẹ̀, mi ò ròyàn pin ibi tó ti ń bọ̀ lẹ́ máa wò. Ẹ gbàgbé pé àròpin tó ènìyàn ṣíṣe nítorí ẹ gbàgbé gbogbo yẹn. Eléyìí ò ń ṣe. He had a wife, and because of Sisi Alagbo, he decided that lady with children, even some for him, and came to Sisi Alagbo tóun náà ti bímọ mẹ́ta. Ẹ sọ fún mi, kí ló bá wá? Gigolo ní now. Gigolo ní gbogbo face ẹ, gbogbo look ẹ, sóra ẹ, gbogbo ọ̀rá ẹ, ó ṣó ẹ, ó ṣó pé gigolo ni. Kí ni ọmọ ẹ wọ́n wá ní ìyẹn ó bẹ ó spere? No, it is that dirty lifestyle that attracted her to him, that dirty lifestyle. So òun náà, nǹkan tí ó tó ní nínú tóun náà jẹ́ ló pàdé. I'm telling you, tí ẹ bá ti dirty tó o ti ó ti máa mọ̀ náà. What is it tó jẹ́ secret tí wọ́n fi hold ẹ̀ blackmail ẹ̀? The dirty lifestyle ló lòun náà wà attracted to now. Tell me, what is it that would have attracted her to that? Where the guy is coming from, orí bó ṣe treat obìnrin bẹ́ẹ̀, then you expect that it will work for you? Oh. Ẹni tí ò lówó, ẹni tí ò lówó àtẹ̀jẹ́ pé tó bá pọ́ lówó sí tó rí mọ́yàn tó ń ta ìyá ní à jealousy ni. Ẹ kàn look at it now. Ah, ah, àrùn ojú ni now. Let me go and listen to that thing that they said is already on the page. Then tomorrow, by the grace of God, I will come and continue. Let me listen to it, the girl's confession. Ibi tí mo gbọ́ dé ni mo sọ dé yẹn. Let me listen to it, because it's not everybody that is talk. I'm only listening to the people that are objective and are eyewitness.
Do you understand? Eyewitness. That's why I brought Mewalaka today to talk. Àwọn yẹn inner circle ni wọ́n. So now they said the girl, the victim, Gogo has spoken. I want to all the nonsense, the two other people. This is a Sisi Alagbo is rubbish. I update ni wọ́n fún wa. So apology. Why are they apologizing? Tell me. Why are they apologizing? The moment they sent out the apology, I agree. Okay, so true, true. Their video is circulating. So that's for me is that their video is circulating. But when I then heard the story of the third party, ibẹ̀ lèmi ti wò pé no, this is where my own analysis is going to be centered on. This part, the third party. It's not about them now. Àwọn ẹ̀wọ̀n who deserve ẹ̀wọ̀n right now because of that, what they have done. The society don't need things like that. So that means if people go and train under Sisi Alagbo, Akeem máa tó wọn nìyẹn, òun á máa fídíò wọn. If people go there now, tẹ bá mọ ọmọ yín pé ẹ lọ train kó lọ kọ́ bó ṣe ń ṣàgbo, àbí training àbí? Eh? So Akeem á máa dó wọn. Àbí ẹ mọ̀ pé nǹkan tí wọ́n fẹ́ máa sọ fún wa nìyẹn. We heard it that they did the video while Sisi Alagbo was with the former husband. More reason she was sent out. I don't know. I didn't hear that from there. I didn't. The husband didn't say that. The husband denied. I saw an update saying that many of the stories speculated is a lie. So I don't know. The one that we did not hear from the source, let's not speculate it. You understand? As per, Sisi Alagbo did the same in the husband's house. I don't know. But I know that Mewalaka knows a lot because she kept emphasizing on we know. But in her talk, she said Sisi Alagbo ò dọ́kọ. Ó kàn ṣe pẹpẹ furu ni. I don't know. So that ẹni tó ṣe pẹpẹ furu tó wá mú ọmọ ọlọ́mọ tó wọ́n ń do ní ilé wọn, ó ń fídíò ẹ̀. Irú life wo nìyẹn? Ṣé ọ̀làjú la fẹ́ pè yẹn àbí ọ̀daràn? They are criminals. They are criminals. So we'll continue tomorrow. Let me listen. I have long weekend. To God be the glory. I have long weekend. We don't have, there's bank holiday here on Monday, so there's nothing we are doing this weekend. So no other lady said it. No other lady said it was done in February. Okay. No, I don't know when they did it, but Mewalaka said the video had been out since January and that she's been paying. How far it is true, I don't know. You understand? But the most important thing that the video said circulating this week, sha. Ìyẹn ni gbogbo yín rí. So we are not even àṣírí ibẹ̀ ni wípé kí ni purpose, reason for that video, and from that video kò ń ṣe first time wọn. Wọ́n ti ń ṣe tipẹ́. Ta ló wá ti ń ṣe tipẹ́ nu wọn? Ta ló initiate? Ṣé Ẹniọlá ló initiate Akeem àbí Akeem ló initiate Ẹniọlá? Akeem is definitely a gigolo based on bí mo ṣe gbọ́ pé ó drill third party yẹn. Wọ́n ní ó ń ṣe bí ẹni pé òun wà lẹ́nu iṣẹ́ ni. So pé definitely gigolo ló máa ń ṣe bẹ́ẹ̀ yẹn, ẹnu iṣẹ́ ló wà. So you are a gigolo, confirmed one. Gigolo tí ò lo Vaseline oil sí gbogbo body ẹ̀, wọ́n ní gbogbo díẹ̀ kúrú náà wà ń bẹ̀, ó ní eczema. Wọ́n ní mi ò fi ojú mi báyìí, mi ò dẹ̀ ní interest, mi ò fẹ́ wo anything, mi ì jẹ́ kí nǹkan kan máa irritate ọkàn mi. You understand me? Mo máa ń kórìíra kó máa ń tètè gbé mi léèbí, so mi ò ní interest. Ẹ̀yin ẹ ṣáà wò ó, kẹ́ sọ fún wa ká mọ bó ṣe ń lọ. Alright, so see you people by the grace of God tomorrow. By the grace of God, let me go and watch. Eniola, I will still analyse on your case. Ìwọ àbọ̀wábá ni, that is Sisi Alagbo. I just want to talk to you as a young girl. Good night, everybody. Love you all. Mwah, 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 mwah. Good night. Good night. Good.
Rain dey fall for here. Ah, wow. Everywhere just dey dull.